Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 12 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọrọ̀ tòótọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Matthew orí 16 ẹsẹ̀ 26. Nítorí pé èrè kíni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé yìí tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni ènìyàn ìbá fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀? Matthew orí 16 ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Máàkù orí 8, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 37. Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí fún wọn pé, bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi àti nítorí ìhìnrere, òun náà ni yóò gbà á là. Nítorí pé èrè kíni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Ẹsẹ̀ 37, ẹsẹ̀ tí ó kẹ́yìn, tàbí kí lè ènìyàn ìbá fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀? Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ òkùnkùn máa ń ṣe ìlérí ọrọ̀, agbára àti àwọn ohun mèremère ayé mìíràn fún àwọn ènìyàn. Tí a bá ti pè ọ́ láti darapọ̀ mọ́ irú ẹgbẹ́ bẹ́ẹ̀, mo gbà ọ́ níyànjú kí o sáré nítorí gbogbo àwọn ìlérí wọn irọ́ ni. Ní kété tí o bá sì ti darapọ̀, ìwọ yóò rí i pé páńpẹ́ èṣù ni, ó sì máa ń jẹ́ ohun tí ó nira láti kúrò níbẹ̀. Ìwọ yóò tún rí i pé èṣù yóò béèrè fún ọkàn rẹ fún pàṣípàrọ̀ àwọn ohun tó ń dán tí ó lò láti tàn ọ́ wọlé. Àwọn nǹkan wọ̀nyí kò lè gbéwọ̀n tó ọkàn rẹ, bí a ṣe rí i nínú ẹsẹ̀ àkọ́sórí wa tòní. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ rẹ ti lè máa ní owó púpọ̀ ju bí o ti rò pé ó ṣeé ṣe lọ. Wọn yóò sọ fún ọ pé àwọn ń rí ìgbádùn ayé. Wọ́n tilẹ̀ lè máa pè ọ́ ní ọ̀dẹ̀ torí pé o kò darapọ̀ mọ́ wọn ní ṣíṣe àwọn nǹkan tí Ọlọ́run kò fi ọwọ́ sí. Olùfẹ́, mo lè sọ fún ọ pé wọ́n kàn ń díbọ́n ni. Òdodo ibẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń rò pé àwọn ìbá má darapọ̀ rárá nítorí iye tí wọ́n ń san ti ju àǹfààní tí wọ́n ní àwọn ń gbádùn lọ. Kí ló dé tí wàá fi ta ọkàn rẹ fún àwọn nǹkan tí kò ní ìwúlò ayérayé? Ìbùkún Olúwa nìkan ló ń sọ ènìyàn di ọlọ́rọ̀ láì fi làálàá àti orí fífọ́ tàbí wàhálà kún un. Bí a ti rí nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 22, èyí tí ó wí pé ìbùkún Olúwa ní múni là tí kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀. Èṣù kì í fúnni ní nǹkan ọ̀fẹ́. Tí ó bá fúnni ní ọrọ̀, yóò gba àwọn ohun tí owó kò lè rà àti ọmọ, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti àyànmọ́ àwọn ìrandíran tó ń bọ̀ wá. Gẹ́gẹ́ bí Ísọ̀ ṣe ta ogún ìbí rẹ̀ fún abọ́ àsáró kan tí ó sì tún pàdánù àwọn ìbùkún rẹ̀ tòótọ́, àwọn tó bá ń sáré tẹ̀lé ọrọ̀ tó wá láti orísun tí kìí ṣe ti Ọlọ́run Àti tí ó wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ búburú máa ń pàdánù níkẹyìn ni. Wọ́n máa ń jogún ìkorò lẹ́yìn ọ̀rẹyìn. Ohun tó jẹ bàbá wa lógún jùlọ ni láti fún àwọn ọmọ rẹ̀ ní gbogbo nǹkan láti gbádùn. Bí a ti rí nínú ìwé Tímótíù kínní orí 6 ẹsẹ̀ 17. Ó fún àwọn ọmọ rẹ̀ ní agbára láti ní ọrọ̀, ṣùgbọ́n ohun tó wà níbẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ rántí pé wọ́n sì mọ òun ní ọ̀nà gbogbo. Deuteronomy orí 8 ẹsẹ̀ 18 wípé, ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ni ó fún ọ ní agbára láti ní ọrọ̀, kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ kalẹ̀ bí ó ti rí ní òní yìí. Olùfẹ́, nígbà tí o bá kọ́kọ́ wá Ọlọ́run, yóò fi gbogbo èyí tí ó kù tí o nílò láti gbé ayé àṣeyọrí kún un bí a ṣe rí nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33. Ọ̀nà tí Ọlọ́run máa ń gbà sọ ènìyàn di ọlọ́rọ̀ lè má yá kíákíá gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń fẹ́, ṣùgbọ́n àwọn ọ̀nà rẹ̀ dájú, ó ní ẹ̀rí, ó sì jẹ́ àìnípẹ̀kun. Kókó inú ẹ̀kọ́ yìí: àwọn tó bá ń sáré tẹ̀lé ọrọ̀ tó wá láti orísun tí kìí ṣe ti Ọlọ́run tàbí tí ó wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ búburú máa ń pàdánù níkẹyìn. Wọ́n máa ń jogún ìkorò ní lẹ́yìn ọ̀rẹyìn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 11 sí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nú Kristi nìkan. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.